Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Will come. Our brother Folu Aderibigbe is here. Uzo Amaka will lead them. FCMB will come. Right Foot, Nigerian Boxing Company, and all the other sponsors that are here. Ìyálájé Ìkẹ́ńsù, Ìyálájé Kóredé Alátiṣe, ẹ fún wọn láyè, ẹ fún wọn láyè, ẹ fún àwọn Ìyálájé láyè ń bẹ̀ yẹn. Professor Lásùn Gbàdàmọ́sí, Ìyálájé Ìkẹ́ńsù. This will be followed by Globacom. Uzo Amaka, I hope you're ready. FCMB will follow. Louise, I think you're ready. Ìyálájé Ìkẹ́ńsù. Led by Ìyálájé. Ìyálájé Kóredé Alátiṣe. Gbogbo ìjọba ń bẹ̀rẹ̀ ìjọba ọlọ́ọ̀. Professor Gbàdàmọ́sí. Bàbá kílẹ̀ wọ́n bì. Eégún kábíyèsí Aláàfin. Òun ló ń dáná sun tí òjò yó. Ìyálájé Ìkẹ́ńsù.
Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin sílẹ̀. Ẹ jẹ́ ká fi tó yìí sí ìparí ètò. Ẹ jọ. Kọ́mọ́kébé, kọ́mọ́kébé. Ẹ̀yin là ń dúró dè o. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin sílẹ̀.
Tí ẹ bá wò ó, eégún kan wà lábẹ́ iná yìí. Eégún kan wà lábẹ́ iná yìí. Wọ́n dẹ̀ ń fún òjò. Aláàfin ní bí wọ́n ṣe máa ń ṣe fún àwọn ọba tó bá ti pẹ́ bí Awùjalẹ̀. Aláàfin ni wọ́n ń ṣe nǹkan tó ń ṣe yìí o. Ikú bàbá yèyé. Aláàfin of Ọ̀yọ́. Bàbá wa Ọba Lámídì Adéyẹmí.
Ẹgbẹ́ ọkùnrin, ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Kúyẹ̀.
Ìbàbá ẹgbẹ́ yìí, Honorable Adébọ̀wé Kúyẹ̀. Wọ́n rí ẹgbẹ́ yìí, Chief Mrs. Morodeji Akóyèdé. Ẹgbẹ́ Ọbáyọrí ọkùnrin Kúyẹ̀. Lẹ́ka.
Kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Àwọn ọmọ ẹgbẹ́ Ọbáyọrí Akilẹ̀ là ń kí kábíyèsí wa o. Àtúrí yín o, àrí lọ́dún, àtúrí lọ́dún tó pọ̀ o, ẹ pẹ́ fún wa o. Kábíyèsí o.
Olú obìnrin stainless. Ẹgbẹ́ Ìjagunmólú obìnrin stainless.
Bẹ̀yìnbádé, bẹ̀yìnbádé, kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara.
Jagunmólú obìnrin stainless. Àwọn ọlọ́jọ́ mú tolókùn. Jagunmólú obìnrin stainless.
Jagunmólú stainless.
Led by Ìyálóde Angela Sani. Ọ̀túnba Gbẹ́ngà Daniel èsì bàbá ẹgbẹ́. Wàá rí ẹgbẹ́ yìí Alhaja Ìyálóde Busurat Okuneye.
Wọ́n tó tó kan nísìnyí, ẹ̀yin tó stainless.
Jagunmólú obìnrin stainless.
Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọgbọ́n àpàlà ti sún fáínàlì. Wọ́n ti kúrò ní ìgbà àtijọ́. Ìṣọ̀lá
Jagunmólú ọkùnrin.
Ọ̀gá mi Joshua
Tí wọ́n máa tẹ̀lé wọn bọ̀.
Àlùjọ ní kíá, ó yá gbẹ́sẹ̀. Stainless gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀ sókè ó gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ sókè ó. Ọmọdé gbẹ́sẹ̀ wọlé. Gbẹ́sẹ̀ sókè ó.
Ọba
Ìjagunmólú yọ̀ lókèrè ń ṣe ní ká pọ́n wọlé. Ẹ̀wù àpọ́nlé bẹ̀ lọ́rùn wọn. Bàtà àpọ́nlé bẹ̀ lọ́rùn wọn. Ìjagunmólú yọ̀ lókèrè.
Ọ̀nàkúwá Oníwòrò.
Ìjagunmólú yọ̀ lókèrè ń ṣe ní.
Mrs. Yẹmí Balógun.
Ìjagunmólú yọ̀ lókèrè ṣe ní ká pọ́n wọlé. Ẹ̀wù àpọ́nlé wà lọ́rùn wọn.
Ẹgbẹ́ Jagunmólú ọkùnrin fẹ̀yìntàdé.
Ẹ̀wù àpọ́nlé wà lẹ́sẹ̀.
Jagunmólú.
Ìjagunmólú yọ̀ lókèrè. Ṣí dúró ọmọ ọ̀nà búlẹ̀ ó polúwa májà òkè ṣòro.
Ọkùnrin Akílẹ̀. Ìyálóde rí sí kẹ́kùn mi àti sọ̀yà ní Jagunmọ́lú mọ́ kí wọ́n ẹ̀kọ́ ọ̀dọ́kùnrin. Jagunmọ́lú kan ló wá mẹ́ta ẹ̀jẹ̀ ìṣòro.
Jagunmọ́lú ṣe ń wí, tí ń bá wíṣẹ́ kò níbi ìjà Jagunmọ́lú. Óyá o, kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. Kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. Kò sí dáríjì fẹ́ni tó bá dalẹ̀. Àyàfi kan balẹ̀ lọ.
Àjọ̀dún adéjọ́ṣe rẹ̀ o, ijó amábíjó rẹ̀ o, ayọ̀ àbáyọ̀ rẹ̀ o.
Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀.
Máa ta rẹ̀ o, dédé àwọn ọmọ Ìjẹ̀bú lè wà nílé nílé lóko.
Jagunmọ́lú aṣíwájú ọkùnrin.
Hello. Arọ́bàyọ̀ ẹ ṣé. Arọ́bàyọ̀ ẹ wá bá mi kí àwọn tó ń bá láṣẹ ọkùnrin. Tó bá láṣẹ Ìyá ẹgbẹ́ wọn ní stainless. Akéwìjẹ. Bóyá tó bá láṣẹ, ṣé kí n kọrin kékeré kan fún yín? Bóyá tó bá láṣẹ, ẹ̀yin àgbà ó. Ọ̀rẹ́ ẹ̀yin àgbà tó bá rí pé àṣẹ yìí, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yìí la jẹ́ ọgbọ́n òde ibì kan. Bóyá ń pẹ́ mọ́ lórí olórí jẹ́ olórí ọkọ̀ gbọ́dọ̀ kan torí pé olórí olórí lọ. Bóyá Arúgbáyọ̀ ṣé kí n borí ẹ̀fẹ̀ sí? Bóyá kábọ̀ kábọ̀. Kábọ̀ kábọ̀. Alámújà ńlá ni ó. Káwọn máa ṣorí burúkú rárá kò máa dáwọ́ dáadáa. Ọlọ́mọjà rí jọ̀ǹkan jọ̀gbọ́n. Ẹ fi sí lẹ́yìn lẹ́yìn. Iwájú iwájú. Kí bọ̀rọ̀ bí òmùrọ̀ máa ń fi sí. Ó mẹ́sẹ̀ lómi. Fucking fucking fucking. Ṣé ó dẹ́rọ? Iwájú iwájú. Ẹ fi sí lẹ́yìn lẹ́yìn.
Tọ́ba làṣẹ máa ń lọ gbà ẹ̀wọ̀n.
Bóyá tọ́ba làṣẹ obìnrin, ẹ wo gèlè yáyá lórí àjí gbọ́dọ̀ kọ́. Tọ́ba làṣẹ obìnrin, ayé lẹ̀ ó jẹ́ ẹ ò ní jẹ̀yà. Ẹ wo gèlè yáyá lórí àjí gbọ́dọ̀ kọ́. Orin Musiliu Túndé náà ni ṣé kí n kọrin fún yín wípé tọ́ba làṣẹ obìnrin. Àwọn tèmi ń kọ̀ǹpléènì lójoojúmọ́ wípé tọ́ba làṣẹ obìnrin wípé Túndé wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n jí sòro, wọ́n jí sòro. Bóyá ìjọ tí mo jó lànà oko, gbogbo ara ló ń ro mí. Ìyá ò gbọ́dọ̀ gbọ́, bàbá ò gbọ́dọ̀ gbọ́, ó kókó kìló. Bàbá làṣẹ ó di súnkẹrẹrẹ súnkẹrẹrẹ fàkẹrẹrẹ. Ìyá wọ́n rere bọ̀ wá sínú ilé wa, ẹ̀sán fún dá dúró, kọ́dá tọ̀ka mi dúró pátá. Ọ̀túnba Michael Daniel ọba lọ́fin. Bóyá ẹ̀yin ọba lọ́fin, ta ló sọ pé òní bàbá, ayé àní bàbá. Ayé àní bàbá. Ayé àní bàbá.
Ọba lọ́sẹ̀ ẹni bá bẹ̀rẹ̀ kì í jẹ́ bíbí tó wà jòkó sí o níbẹ̀ ló máa yà. Tọ́ba láṣẹ ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kì í jẹ́ bíbí tó wà jòkó sí o níbẹ̀ ló máa yà.
Àìlá ọdẹ bẹ́ńbẹ́ nítorí àwọn ọba láṣẹ. Yẹ́misí Fáṣẹ̀wẹ̀ níyà ẹgbẹ́ wọn. Ó yá, ẹ bá mi gbé ìyá ẹgbẹ́ yín lárugẹ. Òun àní là ń gbé lárugẹ.
Ẹgbẹ́ tó balẹ̀ jẹ́ obìnrin ọba lọ́fin. Ọ̀túnba Gbẹ́ngà Daniel bàbá ẹgbẹ́. Ẹgbẹ́ tó balẹ̀ jẹ́ obìnrin ọba lọ́fin.
Ó wà lórí ìtọ́ba láṣẹ Rontes, ẹ̀yìn tí Rontes, ẹ̀rọ kú sí wọn lọ́rùn rẹpẹtẹ, rẹpẹtẹ, rẹpẹtẹ.
Olówó ni ọmọ alájọ oṣù. Ọba àṣẹ ẹ̀rọ kú sí wọn lọ́rùn rẹpẹtẹ. Rọ́tọ́jú ẹ̀rọ kú sí wọn lọ́rùn rẹpẹtẹ.
Orin gbogbo tọ́ba láṣẹ Rontes rẹ̀ o. Wọ́n ní.
Púpọ̀ lọ́rọ̀ wá. Thank you. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ wá.
Tó bá tún wá ṣe bí èmi lẹ́yìn ní tó bá láṣẹ rókè. Túndé bóyá bí tèmi bá dé ẹ ò ní sùúrù ọ̀dọ̀la àwa ní kọrin. Use your blow.
Ló bá kàn ló dákun gbogbo wa kájọ gbọ́. Ló bá kàn ní ìgbàjọ gbogbo wa kájọ gbọ́. Òdìgbà tá a bá lọ fọ́nà. Kò sí bá tá a bá lọ. Ló bá kàn nígbà yìí gbogbo wa kájọ gbọ́.
Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Kò máa lo dátà, máa lo dátà, lò. Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Pàṣẹ kan pàṣẹ kan ní tiwa. Glo, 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 glo.
Aládé Global Company pàṣẹ o. Pàṣẹ kan pàṣẹ kan níbẹ̀.
Ó wá torí ẹgbẹ́ ẹ̀gbọ́n bàbá Yégún.
Kólúwa bàjọ́ ètò ìṣòro. Ẹgbẹ́ bọ́bá máa kú alábẹ́lẹ̀ jẹ́ òkun Olúwa bàjọ́ ètò ìṣòro. Ẹgbẹ́ bọ́bá máa kú obìnrin. Àrẹ̀mọ́ alára alábẹ́lẹ̀ jẹ́ òkun Olúwa bàjọ́ ètò ìṣòro. Tóbi mọ́ ọmọ kí ó tún dé o. Ẹgbẹ́ bọ́bá máa kú alábẹ́lẹ̀ jẹ́ òkun Olúwa bàjọ́ ètò ìṣòro.
Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n. Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n. Bàbá Máyégún. Wọ́n gba yìí wọ́n gbẹ̀yẹ. Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n.
Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n. Ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n. Bọ́bá Máyégún. Àrẹ̀mọ ìlara ní ẹgbẹ́ aláfẹ́ ni wọ́n. Olúwa mẹ́jọ ẹ̀jẹ̀ ìṣòro. Ẹgbẹ́ bọ́bá Máyégún alábẹ́lẹ̀ jẹ́ Olúwa mẹ́jọ ẹ̀jẹ̀ ìṣòro. Obìnrin àrẹ̀mọ alára bàbá Máyégún Olúwa mẹ́jọ ẹ̀jẹ̀ ìṣòro. Ẹgbẹ́ wọ̀ bí, ẹgbẹ́ wọ̀ bí, ẹ̀yin tó ṣẹgbẹ́ yín jáde jàti ẹgbẹ́ wọn, ọba Máyégún o, bọ́ba Máyégún o, wà lára ṣẹgbẹ́ yín jáde jàti
Ìṣọ̀lá bàbá tó dé díẹ̀ díẹ̀.
Ẹgbẹ́ bọ́ba Máyégún, obìnrin aṣíwájú mi náà bọ̀ aládé olórí ọba alábẹ́ ọmọ bọ́ba Máyégún, ẹ̀jẹ̀ mi nìyẹn ń bọ̀. Ẹ̀jẹ̀ mi nìyẹn ń bọ̀. Bọ́ba Máyégún ewé ayọ̀. Ewé ètò méje. Ìtumọ̀ nìkan tí wọ́n ṣe. Bọ́ba Máyégún, ìfà ló ní bàbá ìmọ̀ wá. Bọ́ba ló mẹ́lẹ́mọ́. Máyégún Ọlọ́run dákun máa padà lẹ́yìn wọn kò má gbàgbé ọ̀rọ̀. Bọ́ba Máyégún Ọlọ́run dákun máa padà lẹ́yìn wọn.
Ìṣọ̀lá bàbá tó dé èkó dáadọ́lá nítorí bọ́ba Máyégún ọkùnrin. Ìyá ẹgbẹ́ wọn ní ìbírò kan. Ògùn nìgbó. Ọmọ Haruna níjẹ̀ gbogbo ìbírò ń ká. Wérò wérò lẹ́yìn ẹ̀ òkò níjọ́lá ìwà.
Omi jọ́la ìwà ẹ̀. Sùúrù dára púpọ̀ bìbí Rónkẹ́. Sùúrù dára púpọ̀, inú bíbí iṣẹ́ àdánù ni. Bóyá bàbá Máyégún, ẹ bá mi gbé ìyá gbẹ̀yìn lárugẹ, ó máa ní là ń gbé lárugẹ. Aya ògún dì í mú. Ìdúró nǹkan, bàbá Máyégún ọkùnrin, ìdúró nǹkan. Ẹ bá mi ṣètọ́jú bàbá ẹgbẹ́, ọmọọba Fẹ́túgà. Ìwà Gbẹ̀ngà Fẹ́túgà, òtẹ́lẹ̀ adarẹ̀kọ̀, òun ni bàbá ẹgbẹ́ Máyégún bóyá. Bàbá Máyégún ẹ̀ tó sọ fún wọn wípé bóyá nítorí Máyégún ẹnu wọn ní ọgbà wọn, bàbá Máyégún dá ẹ lójú ẹyẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́, àsìkò ti tó tó sọ fún wa fáṣíwájú wọn lẹ́jẹ́ oníburú forí kádé fìlà sórí kó ẹsẹ̀ ìdúró ń kẹ́kọ̀ọ́ níburú forí kádé fìlà sórí kó ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ̀n ẹlẹ́nu méjì ṣeré mọ́. Bàbá Máyégún ọkùnrin akílẹ̀ Ìjẹ̀bú. Ó yá, ẹ bá mi ṣe tírí gbòòsà fún wọn, bàbá Máyégún. Gbòòsà, gbòòsà, gbòòsà. Bàbá Máyégún. Náírà ti sú mi, ó sú mi, náírà ti sú mi o. Ẹ jọ̀wọ́ ẹ bá mi wọ́wọ́ dọ́là, náírà ti sú mi o. Ijó kí làbàjọ́ kó dọ̀mọ́, àrà kí làbàdà kó dọ̀mọ́.
Bàbá Máyégún, ìjó kí làbàjọ́ kó yọ̀ mọ́.
Àrà kí làbàdà kó dọ̀mọ́.
Náírà sú mi, ó sú mi.
Náírà ti sú mi o.
Ẹ bá
Ọba yọrí ọkùnrin Kúyẹ̀. Ọba yọrí ọkùnrin Kúyẹ̀. Led by Giwa Suraju Latifi. Africa. Ẹgbẹ́ ọba yọrí ọkùnrin Kúyẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.